Kámọ́tò wá sọ wípé gbogbo àwa tá a wà ní ojú olówó tọ́lọ̀ ń kó wọn lé lọ́wọ́. Àmọ́ Ọlọ́run ní gbogbo ayé bó ṣe tó yẹ kí gbogbo yín kẹ́ ẹ máa béèrè mi ní gbogbo ìgbà, mo lágbára àti ṣe sustenance yín. Ẹ wá nílé ni ìta wá ṣe ní pé abẹ́ bá kábíyèsí wa dúpẹ́. Abẹ́fọ́n kọ́kọ́ mọ kí ni importance of gratitude. What are the importance of gratitude? Kí ni pàtàkì ọpẹ́ dídá? Alákọ̀ọ́kọ́, gratitude is a fundamental aspect of righteousness. Gbogbo ẹni bá jẹ́ tí máa dúpẹ́ láyé. Ìpìlẹ̀ wípé ẹni rẹ̀ lèèyàn, ẹni tẹ́ bá rí tí máa dúpẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣẹlá Muhammad. Kámọ́tò wá sọ wípé gbogbo àwọn tá a wà ní ojú olówó tọ́lọ̀ ń kó wọn lé lọ́wọ́. Àmọ́ Ọlọ́run ní gbogbo ayé bó ṣe tó yẹ kí gbogbo yín kẹ́ ẹ máa béèrè mi ní gbogbo ìgbà, mo lágbára àti ṣe sustenance yín. Ẹ wá nílé ni ìta wá ṣe ní pé abẹ́ bá kábíyèsí wa dúpẹ́. Abẹ́fọ́n kọ́kọ́ mọ kí ni importance of gratitude. What are the importance of gratitude? Kí ni pàtàkì ọpẹ́ dídá? Alákọ̀ọ́kọ́, gratitude is a fundamental aspect of righteousness. Gbogbo ẹni bá jẹ́ tí máa dúpẹ́ láyé. Ìpìlẹ̀ wípé ẹni rẹ̀ lèèyàn, ẹni tẹ́ bá rí tí máa dúpẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣẹlá Muhammad. Ànábì wa Muhammad ní at-tahaddusu bi ni'matillahi shukru wa tarkuha kufru. Àbíkùn ní bẹ́ẹ̀ ló kó jẹ́, ó sì jẹ́ bí kùndí bíi mẹ́jọ lójú yín, ó wá jẹ tán, ó sì mú lójijì kò táyín. À wọ́n ní bẹ́ẹ̀ bá kọ́ ọmọ fún bóyá ní ó ṣàní. Àwọn àgbàlagbà ni wọ́n sọ bẹ́ẹ̀. Ànábì wa ní wa man lam yashkuri nasa la is considered a form of worship in Islam. Ká dúpẹ́ fọ́lọ́run a form of pé yẹn tó ń ṣe ìbádà ni. Torí nínú ká dúpẹ́ òun la fi ń kírun ẹ̀ márùn lójúmọ́. Torí pé a fi ń dúpẹ́. Báàbá sì kírun inú súrà tá a kà, ọpẹ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, AlhamduliLlahi rabbil alamin. Ẹ mọ ìwọ́n bàtà ń ké lójúmọ́. À ń dúpẹ́ fọ́lọ́run ní. Bá a forí balẹ̀, á dúpẹ́. Bá a ṣubú ló ń kó lórí ìrùkú, á dúpẹ́ fọ́lọ́run. Is a form of worship Almighty Allah. Ẹlẹ́kẹta, gratitude is considered a form of worship. Ẹlẹ́kejì. Ẹ wá ní ìtòtẹ̀lé ń bẹ̀. Òun náà ni gratitude acknowledges the blessings of Allah. Ẹni tí bá máa dúpẹ́, ó ń fi ẹ̀mí ìmoore hàn sọ́dọ̀ àwọn ọba ni. Kódà tá a bá ṣe hajj, Ọlọ́run sọ fún wa pé inna Safa wal Marwata min sha'airillah wa man hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni benefit tá a fẹ́ kí kábíyèsí lórí látara ọpẹ́? Ẹ̀pọ́dún kan lónìí. Ọlọ́run tó fún yín lọ́dún kan, ó lágbára àbí fún yín kẹ́ tó lo 60 lẹ́yìn rẹ̀. Àbọ̀lọ́run lágbára yìí, kábíyèsí àbẹ́ ìfẹ́. Ọlọ́run ń pè èèyàn pọ̀. Wọ́n máa ṣàdúrà fún yín pé ẹ lo 70 láyé, ẹ lo 80 láyé, wọ́n kà lórí 90 lẹ́nu, wọ́n á ní ó ti tó, ìwọ kọ́ ló ń pè. Sẹ́fẹ̀yà ló ní 110. Ó tún sì fi ń ṣe exercise tó ń ṣe ṣákó ṣákó ṣákó. Ẹlòmíì ó ń wọ 50 lọ ní gbogbo ara ẹ ti dànù. Kí ló kan lọ́hùn bẹ́ẹ̀? Ọjọ́ orí kọ́ lèèyàn fi ń kú. Àkọọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wá dúpẹ́ díẹ̀, kábíyèsí ń dúpẹ́ ọdún kan lẹ́nu. Èyí tá a mọ̀ kọ́pẹ́ ló ṣe fún yín, orí pé bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ ìtẹ́ bá kọ̀ǹtínú bẹ́ẹ̀, orí yín ó máa pọ̀ sí. Ẹ rántí pé nígbà tẹ́ ẹ bọ́ síbẹ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń fojú wo orí síìtì yẹn o. Láàárín bó ṣe tó yẹn náà, Ọlọ́run wá ní Zikirullahi. Má bínú pé mo dárúkọ yín o, torí pé à ń dárúkọ oúnjẹ ńlá Muhammad. Òun ló fún mi láǹfààní, èmi ìṣàrọ́bà fi o. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ọlọ́run wá ní kábíyèsí, àníwọ̀n ni mo bọ́ bẹ̀. Àtàwọn tó ṣe ẹ̀, àtàwọn tó ṣe hù, ẹ̀mọ̀tí kábíyèsí wa. Àdìgẹ́ wa kó wa mára. Àtẹni tó fẹ́ ti yín, àtẹni tí ò fẹ́ ti yín, ẹ ṣe dáadáa sí gbogbo wa. Ẹ rí wa gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ rí wa gẹ́gẹ́ bí subject yín, Bẹ́ẹ̀ bá ti wá ń ṣe é, yóò máa increase blessing yìí sí lójoojúmọ́ ayé yìí. Ẹlẹ́ẹ̀kejì, ó máa ń lead to forgiveness. Tí ẹ bá ń lead to gratitude, Ọlọ́run ló wọ́n máa forí jì onítọ̀hún. Ọlọ́run ní la in shakartum la azidannakum. Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ ọ̀rẹ́ yóò máa pọ̀ sí i. Òun tún máa wá forí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni peace and contentment. Gbogbo ẹni bá ń jẹ́ni tí ó ń dúpẹ́ yóò máa ní fọkànbalẹ̀, fọkànbalẹ̀ ó máa jọba, yóò sì máa ní ìtẹ́lọ́rùn lórí gbogbo ohun tó bá ní. Kábíyèsí sà, ẹ̀rí wípé ní gbogbo Nàìjíríà yìí, ìlú tó wà peaceful jù láyé wọn ni ìlú Mùṣín. Àní burglary proof ní Mùṣín. Ìtẹ́ ní mọ́sálásí akọ̀bí design ẹ̀ síbẹ̀ ni. Ṣé bí Mùṣín ṣe wá dáa tó yẹn? Tí Odi Olówó ṣe dáa tó, àbẹ̀lọ́hún Ọlọ́run kó túbọ̀ bá wa tó dáa jù báyìí. Ẹ dákun, tá a fẹ́ kẹ́ bá wa mójútó àwọn ọ̀dọ́. Tẹ́ bá rẹ́ ọ̀dọ́ tó ń ṣe jàgídíjàgan, kò sẹ́ni tí máa ń dà láwùjọ òjijì láàlàwọ̀ òde máa dé báyìí. Wọ́n bá rí nǹkan tó fi ń pawọ́dà tó wà meaningful ni ọ̀pọ̀lọpọ̀ ló ṣe jàgídíjàgan. Àwọn èèyàn ti wá tag wa gẹ́gẹ́ bíi pé àwọn ọmọ Mùṣín, wọ́n ní Mùṣín ló ti wá. Kódà bẹ́ẹ̀ yẹn bá dé Amẹ́ríkà tó bá gbọ́ pé Mùṣín ló ti wá, àwọn èèyàn tún wù ẹlẹ́ẹ̀mejì. Àwa tá a wá jọ ọmọ Mùṣín báyìí, àwa máa wá wò wípé àwa ń ṣáàyìn ni. Ebi ń pa wá táwọn èèyàn ń pariwo yìí, òun kọ́ lè túmọ̀. Ẹ bá wa wá, ẹ bá wa gbá ilẹ̀ káwọn ọ̀dọ́ dáko, kẹ́yìn náà dáko fún wa. Wọ́n ní oúnjẹ tí wọ́n kó wá yìí o, kábíyèsí wa lóde olówó, ohun tí wọ́n ká ní oko wọn, òun ló kó wa fara àlù tí wọ́n ń jẹ yìí. Ọlọ́run bá yóò kọ́ yín máa ṣe. Wàláì, orin yóò tí ì tán, orin yóò tí ì dojú ẹ̀ tí majority àwọn ará Odi Olówó bá máa rọwọ́ mú lọ sẹ́nu. Gbogbo ní mọ́tò tó lè wù kẹ́ ní, gbogbo ilé tó lè wù kẹ́ kọ́, achievement yín òun ni ká máa rí wípé ah, lásìkò ọba wa lágbájá náà máa dìde, tọ̀hún náà máa dìde, eléyìí náà máa dìde, àwọn èèyàn máa ń rọ́wọ́ mú yọ. Wàláì, ìgbà yẹn lórí tó pé. Ẹ wá wà very careful pẹ̀lú àwọn onímọ̀ràn. Oríṣi onímọ̀ràn méjì ní bẹ tí máa wá sáàfin. Àwọn onímọ̀ràn kan bẹ ní tẹ́ fẹ́ gbọ́ ni ó sọ fún yín. Tọ́ba ń lọ ká ọ̀nà kábíyèsí ẹ máa wọ ní gbogbo ọ̀nà pé everything ti wà okay, kò sí wàhálà. Bẹ́ẹ̀ fún wọn ní ìgbà pé kó pin fara àgbo àpò ara wọn ni wọ́n dà sí. Bó bá dẹ̀ tójú ẹ̀, kábíyèsí mọ́tò tí wọ́n náà ti ń kú afẹ́ pààrọ̀ mọ́tò. Àwọn eléré ikú àfa kan bàbá jẹ́ ni. Wọ́n lá bẹ́ẹ̀ bá já àfa gidi, ọba fúnra rẹ̀ gbọ́dọ̀ respect yẹ. Torí mọ̀ pé tó bá ń bọ̀ wá, tó bá ní kábíyèsí mo fẹ́ wá ní kò wá because of his own personal. Ó ń bọ̀ wá nítorí àtúnṣe ìlú ni. Bẹ́ẹ̀ láti bá wọn chairman local government náà. A sì ń dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ní kí wọ́n máa gbọ́. Pàápàá gbọ́ chairman wa ní Òde Olówó, Àjàlá. Ọlọ́run ní a máa rí bá sọ̀rọ̀, ó sì ń gbọ́. Èyí tẹ́yìn náà wá ń ṣe lọ́wọ́ yìí. Ǹjẹ́ ń dúpẹ́ orí? Ọba ọ̀pọ̀ olówó. Gbogbo tẹ́ fi ṣe àyè náà, Ọlọ́run bá yóò ṣe fún wa. Ẹ̀wá wá rí àwọn aráàlú, àwọn ará Odi Olówó, ẹja fún bàbá ní support. Ẹja fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣàṣeyọrí. Ẹ má jẹ́ ká jẹ́ pé tí ó máa criticize aṣíwájú lọ́nà tí ò dá ní gbogbo ìgbà, yóò máa ṣépè fáṣíwájú. Àwọn ọba ó dìgbà tí wọn náà bá rí opportunity kan. Ṣebí baálé ilé ni wọ́n fi wọ́n jẹ. Baálé ilé inú ilé yín lásán ó rí ṣe o. Ká tó wá sọ wípé ọba tó jẹ lórí ìlú, wàláì, I pity them. Because ipò tí wọ́n wà, mùsùlùmí ó wà, Kìrìsìtẹ́nì ó wà, ẹlẹ́sìn àbáláyé ó wà, wọn ò sì gbọ́dọ̀ ta ẹnì kọ́kọ́ dànù. Àmọ́ bó ṣe wá rí wọn náà, kábíyèsí, ẹ mójútó àtúbọ̀tán. Àwọn Yorùbá wọn ní bó bá jà òrìṣà, ìwọ nìkan ní òkú. Ẹ máa rántí ìjọ tẹ́ ẹ bá padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí tí mo sọ yìí lẹ́yìn tẹ́ bá ti lọ bí 110 ní o pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rántí wípé ìjọ tẹ́ ẹ bá padà yẹn, ẹ̀yin nìkan pẹ̀lú Ọlọ́run ọba yín lọ́wọ́ àánú sáré. Gbogbo ní tẹ́ bá wá gbélé ayé ṣe, you are going to account for it in the sight of Almighty Allah. No guard will be there, no policeman will be there, no ọ̀tún ọba, no òsì ọba will be there. It is only you and you alone. Tẹ́ bá ti.
Wọ́n mọ̀ lẹ́yìn láti sin lọ lẹ́yìn ọdún kan yìí, òun lọ́wọ́ nípa Musa òbí tètè ká. Ọ̀ǹtí tọ́lọ̀ wọn bá gba bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà yẹn lọ́wọ́ Musa tó ká. Ìgbà yìí ò ní ká yín. Ìgbà ọ̀tá ò ní ká yín. Ẹ máa dúró wípé ibi tí mo wà yìí, ẹ rẹ́pítẹ́ǹtì Ọlọ́run. Àbí Ọlọ́run ló fi í síbẹ̀, bẹ́ẹ̀ nìkan fẹ́, bẹ́ẹ̀ nìkan kọ̀. Ọdún yẹn rí o pẹ́pẹ́. Gbogbo àwọn tá a wá jẹ́ subject tá a wà lọ́ndà yìí náà pẹ̀lú ògbólọ́dọ̀ gbogbo tó náà bá fún wa lágbára á fi support yín. Pẹ̀lú ìmọ̀ràn àti àwọn òní nǹkan tó àdúrà lọ. Ọlọ́run bá yóò bá máa fún yín. Èyí tẹ́ ń ṣe Ọlọ́run máa fi ṣàṣẹ. Ìgbà tí ó bá di ọdún tó ń bọ̀, ẹ bá wa sọ fún ìjọba, ìyà ọ̀nà ń jẹ wá ní Mushin.
قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر.
الله أكبر.
لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
Ìjọba wa di wòye ọdún tó ń bọ̀ wá, orí wọn Ọlọ́run tó tún lékún. Ó di olówó Ọlọ́run tó tún dìbò lọ́rùn jù báyìí lọ. Ẹ jẹ́ ká nà ká àrùn sí wọn, a ṣe sóra tó tó ha kan. A ṣe Gbogbo tọ́lọ̀ ń fi ṣe fún ṣẹlá Muhammad lórí ọlọ́run bá wa ṣe fún wa. A wá ṣe lílá bí lẹ́yìn ẹ̀ yóò máa jẹ́ tiwa àti gbogbo àwa tá a wà lójú olówó. Ọlọ́run má jẹ́ kí olówó dàrú. Ọlọ́run má jẹ́ kí olówó túká. Gbogbo bá a ṣe ń ṣe dáadáa yìí, Ọlọ́run jẹ́ kí dáadáa wọ́n máa lọ síwájú sí i. Àwa fi láfínà àfi sùn Ọlọ́run bá tí wọ́n bá máa sọ ọdún kejì lọ́dún tó ń bọ̀, má jẹ́ pápá wa náà ṣàwátì. Ọlọ́run tó lè òjíṣẹ́ ńlá Muhammad. Bismillahir Rahmanir Rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka 'ailan fa'aghna. Fa amma al-yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka wa rafa'na laka dhikraka. Fa inna ma'al usri yusra. Inna ma'al usri yusra. Fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. A pàṣẹ bísímíláì náà ní lẹ́kan fún gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ kábíyèsí wa látòrí yẹyẹ ọba màmá wa alájà fọ́sà kẹlẹ́.
Ẹjọ́ síwájú, ẹjọ́ kábíyèsí bọ́ síwájú. Ẹjọ́ báyìí. Ó kà ní ẹ̀kọ́ máa kọjú báyìí. Àìkọjá yìí ni. Bàbá wa ọba ọlọ́mọṣàjẹ́ àrí yín pẹ́ o. Àwa àti yín la jọ ṣe oyè níjọ́ tí ẹ bọ́ sórí oyè. Àwa ka ilé èjì ó pọ́dún kan. Inú ọpẹ́ tí mo bá yín dún ni pé bàbá wa míṣọ́nà bí nǹkan náà ti Ọlọ́run kádàrá kí wọ́n fàyè lẹ̀ fún yín. Kábíyèsí, ẹ gbàgbé ẹ pọnú ayé o. Àsìkò tá a wà yìí, àsìkò tí bàbá míṣọ́nà òun ráyè ni. Kábíyèsí o.
Ẹ̀yin ìyá wa, ẹ gbọ́dọ̀ ń tóbi. Wọ́n lọ́jà tó bá wà tí ò sóbìnrin ń bẹ́ẹ̀, òkúta ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá lẹ kú àpọ́nlé, ẹ kú gbogbo gbà. Allahu Akbar. Wọ́n láwọn làwọn máa wá, àwa làwọn máa bá. Ihun tá àfi ní báyọ̀ lọ́wọ́ máa gbé báwọn. Wọ́n ní gbogbo àwọn ọmọ kálukú àwọn sàlùbáríkà, àwọn ọmọ lóríire. President wà nú àwọn ọmọ wa, gómìnà wà nú wọn, senator wà nú wọn. Ẹ̀dá ṣe ámìnà dáadáa. Bàbá ní báwọn ti fẹ́ kó rí fún yín, Ọlọ́run jọ rí fáwọn náà bẹ́ẹ̀. Bàbá lọ́rọ̀ kan táwọn máa ń sọ ni pé ìfẹ́ ó ṣe kókó, ká lo ìfẹ́ láàrin ara wa.
Wọ́n nífẹ̀ẹ́ tí ò sí láyé, tí ò sí ìlú ló bá débi tá a dé yìí. Tá bá ti jọ wà, kó má yẹ pásọ nìkan, òde nìkan la jọ ń lọ. Ṣé mo nífẹ̀ẹ́ ìtajọ́ ń ṣàǹkó yìí wá sí kan rèé o. Wọ́n nífẹ̀ẹ́ yẹn ní kẹ́jẹ́ ká introduce láàrin ara wa. Tífẹ̀ẹ́ bá ti wà, bàbá tó fọlọ́run búra, wọ́n ní wà láìtàlà gbogbo èyí tó kù kékeré ni. Bàbá lọ́rọ̀ fẹ́ yẹn ló ṣe pàtàkì. Ẹ jẹ́ gbọ́ lọ́run tóbi.